Ń tẹ́ ṣe, wọ́n dẹ̀ gbé èèyàn, wọ́n dẹ̀ gbé èèyàn láti Èkìtì. Ẹ̀dẹ̀ láì ẹ̀ mọ̀ wọ́n rí. Àwọn èèyàn wá dẹ̀ tí wọ́n tún dúró títí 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 di àárọ̀ yìí. Wọ́n dúró tì wọ́n. Wọ́n tún lọ, wọ́n fẹ́ sin òkú bàbá. Àwọn èèyàn tún ń fi owó ránṣẹ́ pé bó jẹ́ ẹpọ́ sí ni o, àkàrà tán náà fẹ́ dín ni o, àwọn tí ó gbé wọn wá ni o, igbá ni àwo kan ni o. Wọ́n tún dìde. Kí ló dé? Ṣé ìfẹ́ kan fẹ́ jù báyìí lọ ni? Láì mọ ẹni rí. Ẹ̀yin náà ń ṣiṣẹ́ nínú òtútù kẹ́ ẹ tó dáwó fún ọmọ. Rántí ìgbà yín gbà tó dáwó fún bàbá. Bàbá ní ẹ̀wọ̀ Àgbàlá Gabriel, ẹ wo àwọn fẹ́ kọ́lé ni. Mo ní bàbá, wọ́n ní ẹ fọwọ́ ìwo àìsàn ni, wọ́n ní ara mi ò yá pé mo fẹ́ kọ́lé ni. Mo ní kí nìdí? Wọ́n ní sódà. Àgbàlá Gabriel, wọ́n ní sódà ní kírú mi yìí bí mo ṣe ti ṣe tíátà tó ní èjì mi kán gbọ́ pé ní ilẹ̀ àti kọ́tà ìplot pé kán gbọ́ pé mi ní. Mo ní kò dáa, ńgbà ń bá kú ń bo wọn sinmi sí à. Mo ní sẹ́tẹ̀rẹ̀ yẹn fẹ́ kọ́lé, wọ́n ní ìyẹn náà kún pé ibi tẹ́ ń bá kú tán pé bí ilé tó bá kọ́ ni wọ́n sí. Ó dáa, ṣé a máa wá lọ? Wọ́n nílò Ìbàdàn làwọn ń lọ. Tálẹ̀ máa ń bàdàn, ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì yín làwọn máa wà. Ògo dẹ̀ ní fọlọ́run, á tẹ́ ìfẹ́ inú wọn lọ́rùn, Ọlọ́run dẹ̀ pa wọ́n mọ́ nínú àánú rẹ̀. So ẹ̀yin tí ẹ dìde sí bàbá from day one, we want to sincerely appreciate you. Ẹ ṣé o, ẹ ṣé. Mo rò pé ẹ bá ń sọ pé wọ́n ṣe é. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, ẹ ṣé.
Àwọn ẹbí dúpẹ́ pé ẹ ṣé o, ẹ ṣé àwọn ẹbí Adédayọ̀ Suebebe. A ò mọ̀ yín rí, ẹ̀ẹ́dẹ̀ rí wa rí, ṣùgbọ́n ìfẹ́ wa lẹ ní tẹ́ fi ràn án lọ́wọ́ láti ọdún tó kọjá títí di àkókò yìí tí Suebebe fi fàyè sílẹ̀. Ilé àtọ̀nà yín ò ní dàrú o. Gbogbo ibi tẹ́ lára dé, tẹ́ léèyàn dé, ẹ̀ nígbà lẹ́tà bànújẹ́ o. Iṣẹ́ yín ò ní díṣẹ́ oníṣẹ́ o. Gbogbo ibi tẹ́ lórí òkan rere sí, Ọlọ́run á bá yín mú wọlé àṣẹ.
Àwọn tó yẹ kán bù náà, àwọn family dà.
Àwọn tó bá sì fẹ́ bu, ẹbí tó bá sì fẹ́ bu, wọ́n lè bu.
Wait, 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 wait.
Ṣẹlómi tún wà nínú ẹbí? Ṣẹlómi wà nínú ẹbí? Nígbà tí kò sí ẹlòmíì tó fẹ́ bò, àwa ẹ jẹ́ ká bá wa bò ó. So ohun tó kàn báyìí náà ni wípé ká gbàdúrà pẹ̀lú àwọn ìdílé. So àwọn ẹbí, àwọn ọmọ bàbá àti ẹbí àtàrà kan jájọ pàdé nínú ilé.
Jídé ò ní bù ní wọ́n ló yá bàbá jù o. Wọ́n lu kámẹ́rà wọn.
Máa sùn lólùfẹ́.
Máa sún olú ẹ kó sì máa sinmi. Àjọ ń lọlé náà ní bẹ́ẹ̀ ṣòwò wà lórí. Máa sún olú ẹ kó sì máa sinmi.
Àlàáfíà. Ẹ jẹ́ kí àwọn ẹbí bàbá àti àwọn ọmọ, ẹ jẹ́ kí wọ́n jáde. Àwọn kwaya wọlé.
Oorun rẹ̀ dùn bí oorun ọmọdé.
Choir M626.
La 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 la. Nípa ìfẹ́ Olùgbàlà. Nípa ìfẹ́ Olùgbàlà. Kì yóò sí kan. Ojú rẹ̀ kì í padà. Ojú rere rẹ̀ kì í padà. Kì yóò sí kan. Ọ̀wọ́n lẹ̀jẹ̀ tó wọ̀ wá sàn. Ọ̀wọ́n lẹ̀jẹ̀ tó wọ̀ wá sàn. Ìpele dídé
Agbára lọ́wọ́ tó ń gbani.
Agbára lọ́wọ́ tó gbani kò lè sí kan.
Kò lè sí kan. Bí a wà nínú ìpọ́njú.
Bí a wà nínú ìpọ́njú, kì yóò sí kan.
Kì yóò sí nǹkan. Ìgbàlà kíkún ní tiwa.
Ìgbàlà kíkún ní tiwa, kì yóò sí kan.
Kì yóò sí nǹkan. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn.
Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ìgbé nínú Kristi.
Ìgbé inú Kristi lérè. Ẹ̀mí sì sọ wá di mímọ́.
Ẹ̀mí sísọ wá di mímọ́, kò lè sí kan.
Kò lè sí nǹkan. Ọjọ́ ọ̀la yóò dára.
Ọjọ́ ọ̀la yóò dára,
Kì yóò sí nǹkan.
yóò ṣe kan.
Gbàgbọ́ lè kọrin nínú ìpọ́njú.
Gbàgbọ́ lè kọrin nípọ́njú,
Kì yóò sí nǹkan.
yóò ṣe kan.
Àgbẹ́kẹ̀lé fẹ́ bàbá wa.
Àgbẹ́kẹ̀lé fẹ́ bàbá Jésù fún wa lóhun gbogbo.
Jésù fún wa lóhun gbogbo. Ní yíyè tàbí ní kíkú.
Ní yíyè tàbí ní kíkú, kò lè sí kan.
Kò lè sí nǹkan. Àmín.
Àmín.
Ní ìṣẹ́jú yìí, àwa ìránṣẹ́ Ọlọ́run a ó kàn lọ ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan bí ẹ̀mí bá ti fi fún wa láti gba ìdílé ní ìyànjú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ mi nínú ìwé Jòhánù orí 14, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó dàrú. Gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ní ibùgbé ló wà níbẹ̀. Bá má ṣe bẹ́ẹ̀, ìgbà tí sọ fún yín. Nírú àkókò bí eléyìí gẹ́gẹ́ bí ènìyàn, ó máa jẹ́ nǹkan ìpèníjà, ó máa jẹ́ nǹkan tó dùn yàn, ó máa jẹ́ nǹkan tí èèyàn ò fẹ́ bara jẹ́, ó máa jẹ́ nǹkan tí èèyàn ò fẹ́ sunkún. Ṣùgbọ́n tí a gbàgbọ́ ni wípé olùtùnú òde ọ̀run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Pastor Makinde.
Praise the Lord.
Hallelujah.
Nírú àkókò báyìí, ọ̀pọ̀ ìgbà ni a máa ń sọkún. Ẹkún ò dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n tẹ́ ká kíyèsí nínú ayé tiwa náà ni pé níbo la bá dé, níbo la bá já. Ọjọ́ kan bọ̀ tí wọ́n kọ orú orin báyìí náà fáwa náà. Kò sí nǹkan tí ó kárí lẹ́yìn ikú. Gbogbo wa là ń lé ní tó pọ̀. Ṣùgbọ́n Yorùbá sọ pé ayé tá a wà yìí, àlé ìbálẹ̀. Ẹ jẹ́ ká wà nínú Kristi. Ẹ jẹ́ ká ṣogbó nínú Kristi. Ẹ jẹ́ fàyè wa fún Kristi. Ẹ jẹ́ ká kàn mọ́ wa sínú Kristi. Torí tó lọ́ máa béèrè lọ́wọ́ wa, òun náà ni ìwà wa àti ẹ̀sìn. Ó pè wa ká ní ẹ̀sìn. Bàbá ò lè ṣẹ̀ṣẹ̀ ní kòtò mọ́ báyìí. Ìwọ̀nba tí wọ́n ṣe nígbà tí wọ́n ń bẹ láyé tí wọn ò tí ì dòkú, ibi tó ti mọ náà nìyẹn. Bí wọ́n ti ṣírò iṣẹ́ wọn náà nìyẹn. Àwa náà lórúkọ nípa orí ọ̀fẹ́ olùgbàlà, ọjọ́ wo dalẹ̀ o.
Àmín Jésù.
Ọjọ́ wa ó dalẹ̀.
Àmín Jésù.
A ní kú nígbà tí ò yẹ. Ìgbà tí ò yẹ ní tí ò yẹ kéèyàn kú. Àwọn ìgbà tẹ́ pé èèyàn ò tí ì ní Kristi tó ń ṣe jàǹdùkú káàkiri, kò tí ì yẹ kéèyàn kú. Bìkọ́ bẹ́ẹ̀ sọ fún wa ní ìwé Lúùkù orí 15, ó ní ayọ̀ ń bẹ fún ẹlẹ́ṣẹ̀ kan tó bá ronú pìwàdà. Ẹ má jẹ́ ká ṣègbé, ẹ já padà sí ọ̀dọ̀ Kristi títí dìgbà tí pípé Olúwa ó dé.
A ní fi Kristi sílẹ̀.
Pastor Deyemi.
Praise the Lord. Hallelujah. Nínú ìwé Psalm 24, ẹsẹ̀ kẹta àti ẹsẹ̀ kẹrin. Ìbéèrè ń bi wá léèrè, ń bẹ nìkọ̀ọ̀kan wa léèrè, àtẹ̀mí àtẹ̀tà wà ń bí. Ó ní ta ni yóò gun orí òkè Olúwa lọ? Ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ní ẹsẹ̀ ìkẹrin ó wá ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Mo rọ̀ wá, àwa tá a wà ń bí lónìí, ẹ jẹ́ ká rìnrìn àjò wa kó mọ́, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ wa kó mọ́, kí àwa náà ká lè bá a nípa àti ìpín ní àwọn tí ó gun orí òkè Olúwa lọ. Lórúkọ Jésù mo gbàdúrà, àtẹ̀mí àtẹ̀yìn, ẹ̀mú Ọlọ́run yóò máa darí ayé wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Orúkọ Jésù.
Àmín.
Ìwọ tó mọ òpin kí bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ ìbàrẹ̀ o. Ìwọ tó mọyì àwọn ìràwọ̀ lójú ọ̀run. Ìwọ tó dá ẹ̀mí tó tún gbà á. Ìwọ tí ayé wa ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìwọ tí ìgbésí ayé wa ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìwọ tó ti mọ iye ọjọ́ tá a lò láyé. A kàn ń fọ́n tánú ayé ní ọwọ́ rẹ ló wà. Ẹni tí ò ní dalẹ̀ yìí ò tí mọ̀, ìwọ nìkan ló mọ̀. Ẹni tí ò ní lajú rí àárọ̀ ọ̀la ò tí mọ̀, ìwọ nìkan ló mọ̀. Ẹni tó mọ òye ohun gbogbo, ògo ni fún ọ.
Hallelujah.
Ìwọ ló fún wa, ìwọ náà ló gbà. O dá wa sáyé pa wà ń bẹ̀ títí. O ti ní a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan. Ẹ̀ẹ̀kan lèyìn ó kú, lẹ́yìn ẹ̀ ìdájọ́ ló kàn. Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Nínú ohun gbogbo oní ká máa dúpẹ́, torí èyí ni fún gbogbo ènìyàn. Àgbé ọ̀gá fún wákàtí ọ̀wọ̀ yìí, àgbé ọ̀gá fún ìdílé wọn, fún àwọn ọmọ wọn, fún àbúrò wọn, fún ẹbí wọn, fún ayé tí wọ́n lò nínú ayé. A tún gbé ọ̀gá pé o tún jẹ́ kí ìjọ Ọlọ́run tanná rí wọn ní ọdún tó lọ lọ́hùn-ún láti lọ bẹ̀ wọ́n wò nílùú Èkìtì. Ikú àárẹ̀, ikú àìsàn yẹpẹrẹ ni wọn ìbá ti kú láti gbà yẹn, ṣùgbọ́n torí oore ọ̀fẹ́ àti àánú rẹ, ó lo ìjọ Ọlọ́run láti dúró fún wọn, ó lo ìjọ Ọlọ́run láti wà pẹ̀lú wọn títí títí tí wọ́n fi wọ ihò olẹ̀. Àwa lè bá ọ lẹ́jọ́, àwa ò lè ṣáwa lè bá ọ wí, kábíyèsí ni ọ, bó ti wù ọ́ ló ń ṣohun gbogbo. Kò sí ní tá a fẹ́ sọ ju pé o ṣe lọ, o lè má fààyè ọpẹ́ lẹ̀, alápàdúpẹ́ ni ọ́. Gbogbo ohun tó o bá ṣe, àrà ló fi ń dá. Ògo ni fún ọ lókè ọ̀run. Fún ayé àwọn èèyàn wa lórí afẹ́fẹ́ tí wọ́n ti dìde sí bàbá from day one. Ayé àwọn èèyàn wa lórí afẹ́fẹ́, both diaspora, both Nigeria. Àwọn wọ̀nyí ni wọ́n wà ní ẹ̀yìn ọgbà tí ò jẹ́ kí ọgbà owó. Àwọn yìí náà dìde pé bàbá yìí kò ní kú báyìí láti ọdún tó lọ. Wọ́n dẹ̀ dìde sí wọn, wọ́n fún wọn ní ní tó yẹ kán fún wọn títí dìgbà tí wọ́n fi kú. Bí a ṣe ń pè wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ́. Àwa gbé ọ̀gá fún ayé àwọn èèyàn wọn pé a rí wọn, a gbé ọ̀gá lórí ayé wọn torí pé ìdààmú ò ní wọlé wọn. A gbé ọ̀gá lórí àwa tá a wá bá wọn, tá a wá palẹ̀ òkú wọn náà mọ́. A gbé ọ̀gá fún ìgbé ayé tiwa náà. Àwa náà mọ̀ pé nígbà tí orí ọ̀fẹ́ rẹ bá tó fún wa, tá a dàgbà, tá a darúgbó, ó pe àwa náà sọ́dọ̀. Àwa náà wà nílò ayé wa nínú ìbànújẹ́. Àwa ń gbé ọ̀gá pé àwa náà ó sinmi nínú àlàáfíà nígbà tí àkókò bá tó. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹfẹni tó ń yọ òkú sílẹ̀, ẹfẹni tó ń yẹ̀yẹ́ òkú sílẹ̀, ẹfẹni tó ń yẹ̀yẹ́ fámílì òkú sílẹ̀, òkú ní yẹ̀yẹ́ òkú. Wọ́n ní kinní kan sunkún ara wọn. Ògo ni fún ọ lókè ọ̀run. Ẹ̀ṣẹ̀ gbogbo nínú ìdílé yìí ti bàbá, Ọlọ́run à ń bí ọ nínú orí ọ̀fẹ́, Olúwa kó dáríjì.
Àmín Jésù.
Ìdílé Suebebe, Olúwa kó dì yín mú.
Àmín Jésù.
Ìdílé Adéwùmí Adédayọ̀, Olúwa kó dì yín mú.
Àmín Jésù.
Bàbá sapá kò mọ̀kù, ó sapá, yóò máa sọ̀rọ̀ akin, yóò máa sọ ohun tí ó ṣẹlẹ̀ ní next month pé bá Àgbàlá Gabriel ní next month ó dẹ̀ ń kú lọ, yóò ọ̀rọ̀ akin, ọ̀rọ̀ ọpẹ́. Ìdílé yìí, Ọlọ́run kò fi agbára rẹ̀ kó fi dì yín mú.
Àmín Jésù.
Ọlọ́run kò fi orí ọ̀fẹ́ kó fi gbé yín ró.
Àmín.
Agbára ọ̀gá ògo kó tì yín lẹ́yìn.
Àmín.
Agbára ọ̀gá ògo kó tì yín lẹ́yìn.
Àmín.
Agbára ọ̀gá ògo kó tì yín lẹ́yìn.
Àmín.
Àwa A ò ní ṣọ̀fọ̀ nínú ilé. A ò ní ṣọ̀fọ̀ nínú ilé. A ò ní ṣọ̀fọ̀ nínú ilé. Ogun tó ṣẹ́ yìí kò ní gbérí mọ́. Torí àìsàn ńlá ló ṣe bàbá. Ogun tó wá ṣẹ́ nípa àìsàn yìí, Ọlọ́run ti fi ìsinmi, ó ti bùn láti rí bàbá pẹ́ ńlẹ̀ gan, bàbá pẹ́ nílẹ̀ gan. Mo gbàdúrà, ogun tó ṣẹ́ yìí kò ní gbérí mọ́. Ìfẹ́ àti orí ọ̀fẹ́ Ọlọ́run kò fi inú ìdílé. Ìfẹ́ àtòrí ọ̀fẹ́ Ọlọ́run kò fi inú ìdílé. Ẹ̀yin ìdílé ẹgbọ́ bí bàbá ṣe lọ, wọ́n ń wò wá, wọ́n ń wo tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n ń wò wá. Ihun tí inú wọn fi máa dùn lọ́rùn ni pé ìfẹ́ àárín yín, àjùmọ̀ṣe àárín yín kó má bàjẹ́, ìṣọ̀kan àárín yín. Ṣùgbọ́n pé lẹ́yìn òkú wọn, tẹ́lẹ̀ ń ṣépè fẹ́lẹ̀ yìí, tẹ́lẹ̀ ń ṣépè fẹ́lẹ̀ yìí, wọ́n á máa káríjọ lọ́run, wọ́n á máa mérí lọ́run, ọ̀run ó tún máa ṣọ̀fọ̀ fáwọn ẹbí tán wà láyé. Ìfẹ́ Olúwa, ìfẹ́ Kristi yóò jọba láàárín yín. Ìfẹ́ Kristi yóò jọba láàárín yín. Ọlọ́run àlàáfíà yóò bá wa gbé. Ọlọ́run àlàáfíà yóò bá wa gbé. Ọjọ́ yóò jìnnà síra wọn. A ó dẹ̀ rí àánú gbà. A ó rí àánú gbà. Àwa tí a wá, ẹlòmíì láti Èkó, ẹlòmíì láti Ìlọrin, ẹlòmíì wá láti ìrìn àjò. Bí ẹ ti wá nínú ìfẹ́ àti àlàáfíà, ẹ ó padà bẹ́ẹ̀ ní àlàáfíà. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ pé adé lọ ní àwọn tó wá rìkọ́ọ̀dù ọ̀pọ̀lọpọ̀ wọn. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tán ní ta ló ránṣẹ́, kí ló kù nílé fún, ta ló ní kó gbéra, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ta ló ránṣẹ́, kí ló lọ ṣe, ta ló bẹ̀ ń ṣẹ́. Ìṣẹ̀lẹ̀ pé ta ló rán mi kí n lọ, lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí. Irú ìṣẹ̀lẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ sí. Ẹ ní kábàámọ̀ pé ẹ wá bí lónìí. Ẹ ò ní kábàámọ̀. Ẹ ò ní kábàámọ̀. Ẹ ò ní kábàámọ̀. Àwọn tó bí yín, àwọn èèyàn yín, àwọn fámìlì yín, wọ́n ní sunkún ọ̀fọ̀ lórí yín lónìí. Èmi àti yín máa rí àánú gbà. Níparí ìrìn àjò wa, a ó bá Jésù jọba. Jésù, ọwọ́ rẹ la wà o. Ọwọ́ rẹ la wà o. A lè dáyé ìgbé o. Àfi ọ́ síwájú wa, àfi ọ́ kẹ́yìn wa, àfi ọ́ sápò ọ̀tún wa, àfi ọ́ sápò òsì wa, àtàwa àtàwọn tó lórí afẹ́fẹ́ pátápátá, Olúwa kó dì wá mú. Olúwa kó dì wá mú. A ó rí ọwọ́ Ọlọ́run. Ògo ni fún Jésù.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.